Wọ́n mà ní kinní kan tún fẹ́ẹ́ ṣẹlẹ̀ láàrin Ṣẹ́gun Ògúngbẹ̀ àti Wùmí Ajíbóyè. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọjọ́ 11 oṣù kọkànlá la máa mẹ́ni tó ní ọmọ Mohbad. Àwọn àgbà òṣèré ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sílé Péjú Ògúnmọ́lá nìbàdàn. Wọn lóbìnrin náà bara jẹ́ gidigidi. Yomi Fábíyì gbé polongo ikú Mohbad lọ sójú títì làbújá, làwọn èèyàn bá ní kó ṣọ́ra fún tirẹ́là Dangote. Ọ̀rọ̀ Adébímpé àti Lateef Adédìméjì tún gbọ́nà míì yọ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé ọjà tọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́, àti pé tó bá ti rẹ̀jà, ojú àwọn méjèèjì tí wọ́n bá ń jà yóò wálẹ̀, àjọṣe tí ó sì sí láàrin wọn tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí í wáyé padà. Irú ẹ̀ gan-an ló ṣẹlẹ̀ báyìí sáwọn òṣèré ilé wa méjì ní Ọ̀mọ̀wùmí Ajíbóyè àtọkọ rẹ̀ Ṣẹ́gun Ògúngbè. Kì í ṣe tuntun mọ́ pé Wùmí ò sí lọ́ọ̀dẹ̀ Ṣẹ́gun Ògúngbè mọ́, oníkálukú ti ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀pọ̀ èèyàn ni ó sì rò pé kò tún sóhun tó lè pa àwọn òṣèré méjèèjì yìí pọ̀ mọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Wùmí sọ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí, ìyẹn nípa àjọṣepọ̀ òun àti bàbá ọmọ rẹ̀ yìí. Ṣùgbọ́n rò rí bẹ́ẹ̀ mọ́ báyìí o, nítorí àwọn méjèèjì ni wọ́n jọ kọ eré kan tí wọ́n sì tún jọ kópa nínú eré náà, èyí tí wọ́n pè ní Oṣó, tí Ògúngbè ní yóò jáde láìpẹ́ yìí. Nígbà tó ń ṣàlàyé nípa fíìmù ọ̀hún fún iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmọmọ tó gbà á lálejò, òṣèré náà sọ pé àwọn jọ ṣe fíìmù náà ni, àwọn á sì jọ polówó rẹ̀ ni, kò sì sọ́nà tó yẹ káwọn gbà láti polówó rẹ̀ táwọn kò ní lò, bẹ́ẹ̀ ni kò ní sí ìjà tàbí awuyewuye kankan láàrin àwọn. Ó wáá rọ àwọn olólùfẹ́ wọn pé kí wọ́n bá wọn fìfẹ́ wo fíìmù ọ̀hún. Ọ̀pọ̀ èèyàn ni èyí yà lẹ́nu pé àṣé àwọn méjèèjì tún lè jọ ní nǹkan ṣe papọ̀ pẹ̀lú èdè àìyedè tó ti wáyé láàrin wọn. Bákan náà làwọn olólùfẹ́ wọn kan ń sọ pé bóyá Ọlọ́run lè worú àjọṣepọ̀ tó tún fẹ́ẹ́ dà wọ́n pọ̀ yìí kí wọ́n padà sọ́ọ̀dẹ̀ ara wọn. Ṣùgbọ́n ohun táwọn míín sọ ni pé àlá tí ò lè ṣẹ ni káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn. Ẹnìkan tó súnmọ́ Wùmí dáadáa sọ pé àfàìmọ̀ kóṣèré náà má ti lẹ́lòmíì tó ń fẹ́, nítorí lásìkò tí wọ́n lọ síbi ìsìnkú bàbá òṣèré ẹgbẹ́ wọn, ìyẹn Ọdúnládé Adékọ́lá lábẹ́òkúta, níṣẹ́ làwọn òṣèré ẹgbẹ́ kan ń pè é níyàwó sẹ́ńtítọ́, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé olóṣèlú lòṣèré yìí ń fẹ́ báyìí, nítorí àwọn ẹgbẹ́ rẹ̀ kò lè rí i tì. Ju gbogbo rẹ̀ lọ, láì fi ti ìjà àti ìkọ̀sílẹ̀ tó wà láàrin wọn ṣe, Wùmí àti Ṣẹ́gun Ògúngbè tún fẹ́ẹ́ jọ ṣe fíìmù papọ̀, èyí tí ó jáde láìpẹ́ yìí. Àdúrà làwọn olólùfẹ́ wọn sì ń gbà pé kọ́lọ́run lo àjọṣepọ̀ náà láti dá Wùmí padà sọ́ọ̀dẹ̀ Ṣẹ́gun Ògúngbè. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ èèyàn ló ń lu Ògúngbè lọ́gọ ẹnu lórí ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe ọ̀hún. Wọn lọ́mọlúàbí àti àgbà tó ní làákàyè ni, wọ́n ní kì í ṣọlọ́rọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ni kò sì bá ìyá àwọn ọmọ rẹ̀ tóun pẹ̀lú rẹ̀ jọ ní èdè àìyedè tíyẹn sì ti wá sórí ayélujára wá sọ̀rọ̀ rẹ̀ láì dáa jẹ́. Wọ́n ní ọkùnrin dáadáa ni. Lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún yìí la máa mẹ́ni tó bí Liam, ọmọ tó wà lọ́wọ́ Wùmí, ìyàwó Mohbad. Ọjọ́ ní pẹ́, ìpàdé kì í jìnnà lọ̀rọ̀ dà báyìí lórí ẹjọ́ tó ti ń lọ láti ọjọ́ yìí lórí ìwádìí ikú tó pa ọmọkùnrin olórin ní Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, àti awuyewuye tó ti ń lọ lórí pé ọmọkùnrin tó ti dolóògbé yìí kọ́ ló ní ọmọ tó wà lọ́wọ́ Wùmí, ìyẹn Liam. Ní báyìí, ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ti pàṣẹ báyìí pé kí wọ́n lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà láti rídìí òkodoro bóyá lóòótọ́ Mohbad ló lọ́mọ òun ni tàbẹ́lòmíì. Lára àwọn ohun tí adájọ́ ilé-ẹjọ́ náà kà sílẹ̀ lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ ọ̀hún táwọn méjèèjì tọ́rọ̀ kàn, ìyẹn Wùmí àti bàbá Mohbad, Alàgbà Alọ́ba, sì jọ fohùn ṣọ̀kan lé lórí ni pé ilé-ẹjọ́ ni yóò ṣe kòkáárí àyẹ̀wò ẹ̀jẹ̀ náà, àwọn ni wọ́n sì mójútó tí òfin ní sí kọ́nu-kọ́họ kankan ńbẹ̀. Yàtọ̀ sí èyí, aṣojú àwọn méjèèjì ni ó wà ńbẹ̀ ńgbà tí wọ́n bá fẹ́ẹ́ gba ẹ̀jẹ̀ náà fún àyẹ̀wò lára Liam àtolóògbé. Bákan náà nílé-ẹjọ́ yóò mú iléèwòsàn méjì tí àyẹ̀wò yìí yóò ti wáyé tí wọn ò sì ní í sọ fún àwọn méjèèjì, ìyẹn Wùmí àti bàbá Mohbad. Síwájú sí i, gbogbo owó tí wọ́n bá ná lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Alọ́ba ni wọ́n ló máa san, tílé-ẹjọ́ yóò sì ka èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ náà ní gbangba lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Àgbékalẹ̀ kóòtù yìí fi ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àwọn méjèèjì, ìyẹn Wùmí àti bàbá Mohbad, lọ́kàn balẹ̀ pé kò ní í sí mọ̀kàrúrù kankan lórí rẹ̀. Ṣùgbọ́n ohun tó ń kọ àwọn kan lóminú tí wọ́n sì ń wò ó pó lè mú àkùdé bá àyẹ̀wò ẹ̀jẹ̀ náà ní ti òkú Mohbad tó ti pẹ́ tó sì ti wà ní mọ́ṣúárì. Àwọn kan ló ṣeé ṣe kí ara olóògbé náà má wúlò fún àyẹ̀wò tí wọ́n fẹ́ẹ́ ṣe yìí mọ́.
Bẹ́ẹ̀ làwọn míín sọ pé wọ́n lè lo ẹ̀jẹ̀ bàbá tó bí Mohbad àti tìyá rẹ̀ náà láti ṣàyẹ̀wò yìí. Tẹ́ ò bá gbàgbé, oríṣiríṣiì awuyewuye ló ti wáyé lórí ọ̀rọ̀ ọmọ yìí. Bàbá olóògbé, ìyẹn Alàgbà Alọ́ba, lòun kò gbà pé ọmọ òun ló bí Liam. Ó ní wọn ò kẹtàn lé àwọn gẹ́gẹ́ bọ́mọ náà ṣe kẹtàn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti dárúkọ oríṣiríṣiì àwọn èèyàn pé àwọn ni wọ́n lọ́mọ náà, tọ́rọ̀ náà sì ti di wàhálà gidigidi. Bí wọ́n bá dárúkọ ẹnìkan lónìí pòun ló bí Liam, orúkọ ẹlòmíín ni wọ́n tún máa dá lọ́la. Ká rántí pé àwọn kan ti ń gbépò yẹnu pé Ìyábọ̀ Òjó àtàwọn kan ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ náà, èyí tí àṣírí rẹ̀ padà tú ńgbà tí ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Very Dark Man sọ̀rọ̀ nípa ìtàkùrọ̀sọ kan tó wáyé nínú ìkànnì tí àwọn Ìyábọ̀ Òjó ṣí. Wọ́n ní wọ́n ti lo ẹ̀jẹ̀ ìyá tó bí Mohbad àti àbúrò rẹ̀ láti ṣàyẹ̀wò yìí, èyí táwọn kan ń sọ pé kò tọ̀nà, táwọn míín sì ń sọ pé kò sóhun tó burú ńbẹ̀. Tẹ́ ò bá gbàgbé, bàbá Mohbad ló gba kóòtù lọ láti palẹ̀ ẹjọ́ láṣẹ pé kí wọ́n jẹ́ kí àwọn ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ náà, èyí tí kóòtù ti gbà sí i lẹ́nu báyìí. Ṣá o, kó tóó dìgbà náà ni Wùmí, ìyẹn ìyàwó Mohbad, ti sọ pé kì í ṣe pé òun sá fún àyẹ̀wò ẹ̀jẹ̀ náà tẹ́lẹ̀. Ó láwọn òfin tí bàbá Mohbad fi sílẹ̀ fóun lórí rẹ̀ lòun ò fara mọ́. Lára òfin náà ni pé òun ò ní sọ èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ náà síta táwọn bá ṣe é tán, ìyẹn tó bá yẹ pé Mohbad náà ló ní ọmọ yìí. Ṣùgbọ́n gbogbo pìnpìnpìn yìí yóò pín lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún yìí, tílé-ẹjọ́ ti ṣèlérí pé àwọn yóò ka àbájáde èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tí yóò sọ ẹni tó ní Liam, tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé kì í ṣe Mohbad. Yomi Fabiyi gbé ìpolongo ikú Mohbad lọ sójú títì làbújá, làwọn èèyàn bá ní kó ṣọ́ra fún tirẹ́là Dangote o. Àṣejù rún àyà lọ̀rọ̀ náà jọ lójú àwọn kan nígbà tí wọ́n rí òṣèré ilé wa ní Yomi Fabiyi tó tẹ́ aṣọ sí ẹ̀gbẹ́ títì nílùú Àbújá, tó sì gbé àwọn pátákó kan tí wọ́n ya àwòrán ọmọkùnrin olórin tó kú ní bíi ọdún 2 sẹ́yìn ní Ìlérí Olúwa Lọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad síbẹ̀, tó gbé gbohùngbohùn kan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó sì ń lọgun pé kí gbogbo èèyàn, pàápàá jùlọ ìjọba Nàìjíríà, dìde kí wọ́n pa àwọn agbófinró láṣẹ láti wádìí ikú tó pa Mohbad lákọ̀tún. Nínú àwọn pátákó tí Yomi gbé lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn díẹ̀ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n kọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣiì bíi "Bí Mohbad kò bá rí ìdájọ́ òdodo gbà, gbogbo aráàlú ni kò rí ìdájọ́ òdodo gbà o. Nàìjíríà ò ní sinmi àfi tí wọ́n bá ṣàwárí ẹni tó pa Mohbad. À ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad." Níṣẹ́ ni òṣèré yìí àtàwọn èèyàn díẹ̀ tó wà pẹ̀lú rẹ̀ tẹ́ní sẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n sì sùn síbẹ̀. Odidi ọjọ́ 3 ni wọ́n fi ṣètò náà, èyí tí wọ́n parí ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù yìí. Níṣẹ́ làwọn èèyàn ń fi ọmọkùnrin náà ṣe yẹ̀yẹ́, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ yìí àbó mi. Wọ́n láṣejù Yomi ti pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí, ó sì ń sunkún jolókùú gan-an lọ. Wọ́n ní gbogbo èyí tó ṣe nílùú Èkó, níbo ló forí rẹ̀ sọ? Èyí tó sì gbé lọ sí London náà, kí lábọ̀ rẹ̀? Ohun táwọn kan sì ń sọ ni pé kí wọ́n yéé fi òkú ọmọkùnrin náà ráre, kí wọ́n gba ìdájọ́ tílé-ẹjọ́ ti dá lórí rẹ̀, kí wọ́n sì fa ìyókù lé adájọ́ tó ju gbogbo adájọ́ lọ, ìyẹn Ọlọ́run Ọba, lọ́wọ́ láti ṣèdájọ́ náà tó bá ṣe pé lóòótọ́ ni ẹnìkan lọ́wọ́ nínú ikú rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kí Yomi àtàwọn ẹgbẹ́ ẹ̀ kúrò lójú títì o, kí wọ́n má jẹ́ kí mọ́tò Dangote wá yà báwọn níbi tí wọ́n sùn sí, nítorí góòlù àwọn yẹn gbọ́, wọn ò gbọ́ kọ́ọ̀mù o. Wọn láwọn ò tún lè máa gbé pátákó kiri páwọn ń wá justice fún Yomi lọ́dọ̀ Dangote. Ọ̀rọ̀ Adébímpé àti Lateef Adédìméjì tún gbọ́nà míì yọ. Ọlọ́run nìkan ló lè gba àwọn èèyàn nú àkójúbọ̀ àtàyọnusọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ó kàn wọ́n tí wọ́n máa ń dá sí. Àwọn tí wọ́n ti joyè àrítẹnimọ̀wí àfàpáàdì ńlá bó tiẹ̀ mọ́lẹ̀ yìí pàápàá lóhun tó ń jó wọn lábẹ́ aṣọ o, ṣùgbọ́n tí wọ́n ò fi tiwọn sílẹ̀ tí wọ́n máa yọnu sọ̀rọ̀ ẹlòmíín. Ǹjẹ́ ẹ mọ̀ pé títí di bá a ṣe ń sọ yìí, àwọn èèyàn ò tí ì fi arẹwà òṣèré ilé wa ní Adébímpé tó fòṣèré ẹgbẹ́ ẹ̀ Lateef Adédìméjì lọ́rùn sílẹ̀? Ọ̀rọ̀kọ̀rọ̀ ni wọ́n ń sọ sí ọmọbìnrin yìí lórí ipò ń wojú Ọlọ́run fọ́mọ. Láìpẹ́ yìí la sọ ti ọmọkùnrin kan tó ń bú òṣèré yìí, tó ní kò nílé ọmọ, kò lè bímọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú báwọn èèyàn ṣe ń rọ̀jò èpè lé e lórí, ìrètí àwọn olólùfẹ́ àwọn tọkọtaya yìí ni pé àwọn èèyàn ò sinmi sísọ̀sọkúsọ nípa wọn. Ṣùgbọ́n kò jọjọ́ kejì lọ lẹ́yìn eléyìí tẹ́nìkan tó pera ẹ̀ ní Ṣẹ́gun Ìyàndá Arúgbó tún jáde, tó sì kọ̀rọ̀ ránṣẹ́ sí Lateef Adédìméjì àtìyàwó rẹ̀ báyìí pé orí ọmọ ló ń pọmọ wáyé o, mo máa gba Lateef níyànjú pé kó lọ́ọ́ fẹ́yàwó kejì jẹ́ẹ́jẹ́, nítorí àsìkò kò dúró de ẹnìkan kó tóó dípò darúgbó síbẹ̀. Èyí làwọn èèyàn rí táwọn olólùfẹ́ àwọn òṣèré yìí fi ń sọ pé kó gbé gbogbo ẹnu rẹ̀ sọ́hùn-ún. Wọ́n ní ṣé wọ́n wáá kó ẹjọ́ bá a ní, àbí kí ló kàn ná ọ̀rọ̀ wọn? Wọ́n ní kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó má dá sọ́rọ̀ tí wọn ò pè é sí. Ṣùgbọ́n o, Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Bímpé ni wọ́n ń sọ pé ìyanu ọmọbìnrin náà ti dé tán, kó má dáwọn èèyàn tí wọ́n ń bú tí wọ́n ń gàn lóhùn, nítorí láìpẹ́ rárá Ọlọ́run máa ṣínà ayọ̀ fún un tí ó sì sọmọ alálùbáríkà fún un. Àwọn àgbà òṣèré ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sílé Péjú Ògúnmọ́lá nìbàdàn. Níṣẹ́ ni orí àti ọkàn àwọn òṣèré tẹ̀bà lásìkò tí wọ́n lọ́ọ́ kí ọ̀kan nínú wọn, ìyẹn Péjú Ògúnmọ́lá àtọkọ rẹ̀ Sunday Ọmọbọ́láńlé tí gbogbo èèyàn mọ̀ sí Alúwẹ̀ẹ́, lórí ikú ọmọ wọn. Níṣẹ́ làwọn èèyàn ń péjọ ní méjì mẹ́ta níwájú ilé àwọn òṣèré yìí, tí ìbànújẹ́ sì hàn lójú gbogbo wọn gidigidi. Ọ̀pọ̀ ni ò sì mọ ohun tó fẹ́ẹ́ sọ ńgbà tí wọ́n fojú kan obìnrin tí ọ̀fọ̀ ṣẹ̀ yìí. Ẹkún ni àwọn míín bú sí, tí wọ́n sì ròyìn pé obìnrin náà bara jẹ́ gidigidi. Lára àwọn òṣèré tó ti lọ sílé àwọn Péjú Ògúnmọ́lá láti ṣe é ní pẹ̀lẹ́ ní Délé Òdúlé, Dúpẹ́ Jáyésinmi, Rónkẹ́ Odùsànyà, Bímbọ́ Ọ̀ṣìn, Ọláìyá Igwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà làwọn èèyàn míín náà tí wọn kì í ṣe òṣèré ti lọ sílé wọn láti lọ́ọ́ bá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, alẹ́ ọjọ́ 1 oṣù kẹsàn-án yìí ni wọ́n ní Olúwaṣínà Ayọ̀mí tó jẹ́ ọmọ kan ṣoṣo tí òṣèré náà bí jáde láyé. Akọ̀ròyìn wa gbọ́ pé ọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ parí ìsìnrú ìlú àwọn agùnbánirọ̀ ní láìpẹ́ yìí, àti pé iléèwẹ̀ ni Ayọ̀míkún ti ṣubú tí ó sì sẹ́nikẹ́ni nítòsí nígbà tíṣẹ̀lẹ̀ náà wáyé láti du ẹ̀mí rẹ̀, èyí tó padà ṣekú pa á. Ààhín làwọn èèyàn sì ń ṣe pé irú ìṣubú àti ìjàmbá inú ilé wo ló lè wàá sáré gbẹ̀mí rẹ̀ lọ bẹ́ẹ̀. Ọmọkùnrin yìí nìkan ṣoṣo ni ọmọ tíyàá rẹ̀ bí tó sì máa ń pè ní Ayọ̀mí. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé Ọlọ́run nìkan ló lè tu òṣèré náà nínú.